Ọmọ lunatics ẹ́, àwọn wèrè ẹ́, àwọn tó ní wọ́n dàrú tó pọ̀ pé àwọn tó pẹ́ ẹni tó fìyà ń jẹ wọ́n lọ́tún support, lọ́tún wẹ̀ lọ́tún dìbò fún ẹ́. Lágbára Ọlọ́run àti presidential candidate wa, Alhaji Atiku Abubakar, Waziri Adamawa, àti àwa náà tí mo bá yín sọ̀rọ̀ yìí, àdílẹ̀ ìlérí o. Nigeria needs to be saved. Nigeria needs to be rescued. Same thing with Ogun State. Ẹ jọ̀ọ́, I want to welcome all the Arewa group members tó wà níbí lọ́sàn-án yìí pé you've taken the right decision to help us rescue and salvage our country. We have no other country, as President Muhammadu Buhari used to say, may soul rest in peace, other than Nigeria. We have no other country other than, we have no other state other than Ogun State. Even when I worked in Kaduna State for so many years, as the chairman of the Economic Development Council, I was still labeled as Ọmọ Yorùbá eléyìí, ọmọ Ogun State ni. So that will never change. So I'm happy that I'm here today to welcome the Arewa group, because that's why the North is growing. 54, 55% of Nigeria's roll, voters roll, also is northern states. So àmọ́ pé ẹni tí North bá support, ọba ìjọ tó bá dìbò fún ló máa di president lágbára lọ́dún 2027. Àwọn ará bí nǹkan tó fẹ́ ṣe, wọn ò fẹ́ ṣe pé kán bribe kán dẹ̀ rí jùlọ. Ṣé ń gbàlàyé mi? Wọn ò fẹ́ ṣe kán bribe àbí kán rí jùlọ. Bribe yẹn, a lè stop wọn. Ẹgbẹ́ owó wọn kẹ́ dìbò fáwọn tó máa tún ìlú ṣe. As to rigging, we can stop that. Ẹ jọ̀ọ́, ẹ bá pèèyàn mọ́ra yín. Every polling unit, every polling station, ẹ make sure pé result tó bá announce níbẹ̀, ẹ gba copy, ẹ lè defend ẹ till last. Ṣẹgbọ́n bá ṣe máa defeat wọn nìyẹn. Mo ka nǹkan láìpẹ́ yìí nínú magazine kan. Ó ní two categories of people ló máa dìbò fún Tinubu ní 2027. Ǹjẹ́ ẹ mọ̀ wọ́n? Ẹ mọ̀ wọ́n? Ok, àkọ́kọ́ ni àwọn Tinubu's family, èmi ní Ṣèyí àbí Madam Rẹ̀mí Tinubu àbí àwọn tó ń bá wọn ṣiṣẹ́. So Tinubu's family and his associates ló máa dìbò fún 2027. Oyin the second category, they are lunatics. Ṣe mọ̀ lunatics? Ẹ́, àwọn wèrè ẹ́, àwọn tó ní wọ́n dàrú tó pọ̀ pé àwọn tó pẹ́ ẹni tó fìyà ń jẹ wọ́n lọ́tún support, lọ́tún wẹ̀ lọ́tún dìbò fún ẹ́. Ṣe gbọ́ mi? Ṣe mọ ẹran tí wọ́n bá lu ẹran ní kólógà ní kókó lẹ́yìn tí ó máa ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìmọ̀tẹ́ bá lu máa ní bẹ́ẹ̀. Wọn ò lọ́pọlọ, wọn ní nǹkan mi, the lunatics. Àwa tó rí ẹ̀jẹ̀ pé àbí wèrè wà bíbá ẹ̀ lọ́sàn-án yìí? Ẹ dáhùn, ṣe lunatic wà mí lọ́sàn-án yìí? Tá a bá ṣe lunatic, tẹ́ mọ̀ pé a kì í ṣe. Ẹ jẹ́ ká wá wọn yòókù náà tó ń ṣe lunatics. Majority of Nigerians are of same mind, 99.9%. Ká má jẹ́ káwọn 0.1% tó máa gbowó, tó máa ṣe nǹkan tí ò dáa, àbí tó máa support Tinubu blindly torí pé àwọn jẹ́ Yorùbá láti support Tinubu. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí wọn tó jọ bẹ́ẹ̀ o. Haúsá dìbò fún Tinubu, Yorùbá dìbò fún Tinubu 2023. Malam Nasir El-Rufai pẹ̀lú àwọn tó lead, àwọn tó ń dìbò, tó ń support Tinubu, kí ló ń ṣe fún lẹ́yìn? Wọ́n ti wọ́n ní ó wà ní detention without trial. Wọ́n fún ní bail, ẹ̀ jẹ́ kó lọ, permit condition. Ẹ̀ impose bail condition tó wà impossible. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe rule of law, ẹ̀yìn democracy. Irú democracy wo nìyẹn? Ẹ jọ̀ọ́, we must stop APC, President Tinubu àti ẹni tó máa fẹ́ lò l'Ógùn State. We must stop them 2027 kí ara àwọn èèyàn wa lè yá, ká lè ríṣẹ́ ṣe, ká lè róúnjẹ jẹ, ká lè rọ́nà gbégbà. Adẹ́rìí pàtíṣà ọ̀nà gbégbà o. Ọlọ́run àtúbọ̀ máa support wa o.